Fúlàní pàyà àtọmọ ní Nàìjíríà. Ṣé bẹ́ẹ̀ everybody ṣe máa ranjú kalẹ̀ ní tó máa pa anybody tán? Bàbá Tinubu, President Bola Ahmed Tinubu, ṣé Nàìjíríà ò bá ṣe é ṣe mọ́? Ẹ jẹ́ kó ní kálukú dúró láyé ọ̀tọ̀ọ̀tọ̀. Ta làwọn Fúlàní gangan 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 gangan? Kí ni ìrìbá tàbí nǹkan kan tí ẹ̀yin Nàìjíríà president tẹ̀ ń débẹ̀? Kí ni nǹkan tẹ ní ní in common pẹ̀lú àwọn Fúlàní tó yẹ jẹ́ pé wọ́n pa anybody anyhow? Àwọn tó bá wá dìde wípé wọ́n fẹ́ jà bí wọ́n fẹ́ sọ̀rọ̀ fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, ẹ máa ní kó lọ pa wọ́n àbí kí wọ́n gbé wọn pamọ́. Fúlàní pàyà, ó pa ọmọ lẹ́yìn tí wọ́n gba ransom, owó òtanràn tán. Ṣé ẹ ti gbọ́? President Donald Trump, ó ní "Make America great again." Ó ní kí everybody di ẹrù ẹ̀ kán máa lọ sílùú wọn. Tó bá lé ní níbì kan, ibìkan la máa ń sápamọ́ sí. Títa bá lé ọmọ, ilé lọmọ máa ń sá lọ. Yorùbá pòwe, wọ́n ní wọn kì í lé ọmọ kó kọjá abẹ́ òbí ẹ̀. Even the prodigal son in the Bible, nígbà tó gba owó, tó gba ogún ní ẹ̀, tó káàkiri, tó jayé, nígbà títa ò gbé mọ́, ilé ló padà sí. Gbogbo tó máa lé ọmọ títí títí, abẹ́ òbí ẹ̀ ló máa ń padà sí. Ẹ wá sọ fún mi, Nigerians mélòó ló lè fọwọ́ sọ̀yà wípé òun máa padà sílé bàbá òun tí wọ́n bá léhùn? Nàìjíríà mélòó ní ọkàn ẹ̀ balẹ̀ láti sọ pé òun ń bọ̀ nílé? Àwọn UK, òyìnbó kan ti bọ́ta, ó láwọn tí ń wà lẹ́sà nílùú àwọn. Ó láwọn máa bẹ̀rẹ̀ protest. Ó dé everybody kan bọ́ta massively káwọn protest against immigrant ní UK àti America àti UK àti everywhere tí escapee, because I will not call Nigerians immigrants, I will call us escapee, the japas. Gbogbo òdútà jápa lọ, Fúlàní mélòó ló wà ń bẹ̀? Haúsá mélòó ló ń ṣiṣẹ́ ọdẹ? Àwa Yorùbá náà là ń ṣiṣẹ́ káàkiri, là ń forí jágbó, là ń forí jájù. Wọ́n ń tọ́dẹ̀ ò bá dùn bí ìgbẹ́ nílùú máa rí. Tílé ò bá dùn, kò sí ọmọ tálíkà tó máa ròdí ẹmu. Yes, ẹni the Nigerians abroad should come home. Come home láti wá ṣe kíni? Come home láti wá ṣe kíni? Àwa là ń ṣiṣẹ́ tí many people ń jẹ́ Nàìjíríà. Olóko lè lọ sóko mọ́, olódò ò lè lọ sódò mọ́. Tó yẹ pé pàtó Sunday Igboho jáde, ẹ jẹ́ kó continue, kó máa bá iṣẹ́ yẹn lọ bẹ́ẹ̀ yẹn ni, kó tó pé Buhari mú lọ́rùn dání. Sẹ́yìn náà wàá débẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ọmọ ọkọ Sunday Igboho. Èmi ò kọ́ yín níṣẹ́ yín o, èmi ò kọ́ yín níṣẹ́ yín, ṣùgbọ́n nígbà míì ọmọ máa ń lè advice bàbá. Tẹ́ bá gbọ́n jù wá lọ sà, ẹ lè gọ̀ tó wa. Lóòótọ́ ẹ àwa ni bàbá yín, àwa la bí yín. Àní tẹ́ bá gbọ́n jù wá lọ sà, ẹ lè gọ̀ tó wa. Bọ́wọ́ ọmọdé tiwa ò ṣe tó pẹpẹ, bẹ́ẹ̀ ni àgbàlagbà tí yín náà kò wọnú àkèrèǹgbè. Àgbà tó jàjẹ́ wẹ̀yìn ni ó máa gbẹ́ ẹ̀dọ́kọ fúnra rẹ̀. Ẹ má bínú ẹ̀yin tẹ́ ń wò mí, tí òwe mi bá pọ̀ tó tó ṣe bí òwe. Gbogbo ẹ̀yin àgbàlagbà tẹ́ bá ń wò mí, àgbà lọ́jọ́ orí nìkan kọ́, àgbà ní ẹni wí ẹni. Oníkálukú wa ń sá kíjo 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 ká ṣáà níbi tá a ti ṣẹ̀ wá ni. Àwa migrate kúrò lórí ilẹ̀ wa lọ sílùú òyìnbó. Fúlàní migrate láti ibo náà ti ń wá wá sílẹ̀ wa. Ọmọ wa ní ẹjọ́ ṣe jẹ́ kí Tinubu débẹ̀, gbogbo ẹ̀ máa dìrọ̀rùn. Sunday Igboho lòun ò béèrè tọ́rọ̀, òun ò béèrè kọ́bọ̀ lọ́wọ́ yín. Ó ní ẹ fi wúnlẹ̀ kó òun wọgbó tí wọ́n kàn kò lórí ilẹ̀ wa. Àwọn ọba pè ń jọ wò Sunday Igboho kíní kan kíní kan, wọ́n ṣe summit meeting. Gbogbo ọmọ Yorùbá pátá nínú wa ń dùn. Fídíò yẹn ní live báyìí, ẹ wo iye èèyàn tó gbé, ẹ wo viewers live, ẹ lọ wo comment.
That shows wípé inú everybody ń dùn fún nǹkan táwọn ọba ṣe. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, àgbọ̀ pẹ́kẹ́ mọ́, pẹ́kẹ́ òmì mọ́. Àṣé wọn ọba, àwọn ọba tí wọ́n sáré pa yẹn ló já àwọn ọba tó kù láyà. Lẹ́yìn ìgbà yẹn, mọ̀yẹ́ ọba tó tún ti pa, ẹ̀mọ̀yẹ́ aráàlú tó tún ti pa. Sunday Igboho wà lẹ́yìn odi, ó fún wọn ní access sí ilẹ̀ Yorùbá dáadáa, to the extent pé Governor Ṣèyí Mákindé náà ti pariwo síta. Ogun State yìí náà ni àti Ọ̀yọ́ State yìí náà ni. Ọ̀yọ́ tiẹ̀, àgàgà Òkè Ògùn yẹn, ó tiẹ̀ múmú láyà wọn láyé Buhari. Mi àti yín mọ àìmọye èèyàn tí wọ́n di refugee ní Benin Republic. Dèní dàárọ̀ yìí, wọn ò tí padà wálé. Ṣáà ń lékún ní àbá ń dínkù? Bàbá Tinubu, mo fẹ́ bí yín ní òkè tó play video fáwọn tó ń wò mí. Ẹ̀yin tẹ́ ń wò mí, torí Ọlọ́run, fọlọ́run bàbẹ̀, ẹ má bínú. Bí ẹ lè bá mi ẹ fẹ́ tí play video mi bí, bóyá ẹ lè gé bíbí ìkẹgbẹ́ mi jù fún bàbá Tinubu àti àwọn ọba wa, látọ̀rí kábíyèsí Ọ̀jájá Ògúnwùsì o, dórí gbogbo àwọn àgbàlagbà pátápátá, dórí Afẹ́nifẹ́re. Ogun State nísìn, wọ́n tún ti wọlé. Àwọn ìyá tu òwò, wọ́n pariwo, ẹ gbà wọ́n o, kinní kan o. Wọ́n lé olóyún. Ogun Fúlàní dé, olóyún ya wọgbó, ó lọ dá bímọ sínú igbó. Ẹ wá wo àdá àti kinní kan sọ pé wọ́n fi gé ìwọ ọmọ. Kò sí medical attention. Ó mà ṣe o. Bóyá àsìkò ọmọ yẹn gan ò tí tó, ṣùgbọ́n due to stress tí ìyá ọmọ go through ńjọ́ yẹn, ọmọ mu tipátipá, ọmọ wáyé dandan, wáyé túláàsì. Níbi tó ti ń bímọ yẹn, tí Fúlàní bá ka mọ́bẹ̀, àti rá àìmọye pictures, àìmọye videos tí wọ́n á lanú aláboyún, tí wọ́n á gbọ́mọ inú ẹ̀ jáde, tí wọ́n ń ṣiṣẹ́ pátá ló máa mú àwọn, ẹnìkan ò lè mú wọn. And if things continue like this, kí ló máa jẹ́ end ẹ̀? Bàbá Fálànà ṣe ó ti sọ, ó ní the oppressors, ó ní Nigerians, ó láti rí anything. Now, who are the oppressors tí SAN Fẹ́mi Fálànà tó ń refer sí? Àwọn wo ni aninilára tí wọ́n refer sí, tí wọ́n dẹ̀ ń tẹnu wọn wípé àti rí anything Nigeria? Then what are we waiting for again? Tíyàn bá ń sáré pé kó má tẹ̀, kó má tẹ̀, kó má tẹ̀, tó bá wá tẹ́, kó má kú ló kù. Mo believe pé everybody ti tẹ́ ayé eré ká má kú ló kù. Ṣé ètò wa kù yìí nísìn tá à ń sáré ẹ̀ yìí, ibo la fẹ́ bá a já sí? Nnamdi Kanu nísìn, ó wà ní detention. Bàbá Tinubu, Buhari ló mú Nnamdi Kanu. Wọ́n pass kí wọ́n ní kó release ẹ̀, wọ́n release ẹ̀. Simon Ekpa, ó lè jẹ́ pé bí abọ́yé ń ṣe o síta tó mú kíní kan kíní kan, but during that time Simon Ekpa tó sì ń dá bí ẹdun, tó ń rọ̀ bí òwe ní ilẹ̀ Ìgbò, ara àwọn ajínigbé ó rọ̀ díẹ̀. Ìgbà tí wọ́n ti mú Simon Ekpa ní Finland nísìn, tó ti da divide and rule sí àwọn àárín àwọn Biafrans, wọ́n tún ti bẹ̀rẹ̀ padà nílẹ̀ Ìgbò báyìí. Ọmọ Yorùbá, for those of you say Yorùbá, Yorùbá, Yorùbá yọ̀lẹ́, Yorùbá ṣe kíní kan, ọjọ́ ní Yorùbá ṣe wá rí nísìn wípé ọ̀nà tá a fi ń gbà, tá a fi ń tò tọ̀dọ̀ wa, ó yàtọ̀. Divide and rule tí wọ́n lò láàrin àwọn Biafrans, wọ́n lò láàrin tiwa náà, ṣùgbọ́n a stand ẹsẹ̀ wa. Àdìsá ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà Olúwa dúró tì í, èèyàn náà tún dúró tì í, gbogbo orúmọlẹ̀ Yorùbá dúró ti Sunday Adéyẹmọ Ìgbòho ṣà. Kò tí ì sí olórí kan ní ilẹ̀ Yorùbá tó dìde fún Yorùbá tó wá rẹ́ni dúró tì to the last. Àbẹ́yìn ò dúró mọ́ ni, ṣẹ́yìn tí jókòó ni, ṣẹ́sẹ̀ tí ń ròyìn ni. We are still standing on it. Bàbá Tinubu, ẹ̀yin ọba, ẹ̀yin ìjòyè, bóyá ká kọ́kọ́ lọ sílẹ̀ Ìgbò, tá bá wá kúrò nílẹ̀ Ìgbò, ká máa bọ̀ ní ilẹ̀ Yorùbá. Ẹ ká kọ́ lọ sílẹ̀ Ìgbò náà.
Raising alarm. We are just raising alarm. Look at this young man on there on screen now. They were killed and murdered.
Jẹ́ ẹ kí n gbé sí speaker fi ẹ̀kan ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ kan.
Battery 50%. Connected to iPhone 5.
By ndị Fulani herdsmen. Ọ dị mma ịma anyị na-ekwu okwu ndị Fulani herdsmen a, ndị a na-akpa mkpamkpa na Owerri West. Ọ na-adị some people ka ọwụ we are just raising alarm. We are just raising alarm. Look at this young man na mme nọ na screen gị now.
Kai.
They were killed and murdered by ndị Fulani herdsmen na Amakohia Ubi. Amakohia Ubi nọ n'Owerri West, Imo State. You can negotiate Amakohia Ubi from Irete or from Orogwe, depending on ebe isi na-aga ya. This woman ịhụga here now na-agba ahịa, ndị ahụ ndị na-agba ahịa bush. Early morning na ha na-eji agba ahịa bush ka ndị Fulani herdsmen jidere ya, nwụchie ya. Mgbe ha nwụchiri this woman, ihe m na-agwa gị mere last 2 months. Mgbe ha nwụchiri this woman, ha kpọwa the family a na-akpọ, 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 na-akpọ. Emechasị weta 5 million ka e release the woman. The family agbagharịwa gbagharịwara ihe ndị ha rere, raise 5 million naira, were ya nye nwa ya nwoke, this boy a na-akpọ Chimezie, nye this little guy, this small boy na a na-akpọ Chimezie, obere nwa, nye ya, ngwa, go and take it to ndị Fulani herdsmen nda nọ na Amakohia Ubi Road.
Fulani herdsmen.
Nwatakịrị eburule the 5 million garuo dia, ha esizie the boy, ha esizie the boy, kidnap kwue the family. A na-akpọnụ, na-akpọ, na-akpọ. Oke ka ihe ha chọrọ ka ha mee, is it to raise another money? What do they want? Kedu ihe ndị a chọrọ ka eme? At the end of the day, ha gbanyụọ call, gbanyụọ call, no more communication, no nothing.
Gbanyụ.
Achọgidere nwa, achọgide mme, achọgide nwa, achọgide nwa na mme. At the end of the day, ahụ ebe a dọsara ozu ha along the road. When we raise alarm, we know why we are raising alarm.
Kábíyèsí Ọlọ́run.
And because the government does not care. That is the truth.
Nobody's caring for anybody in Nigeria.
The government of the day does not care. And when I say communities raise forest guards.
It's just as If Nigerians I don't know.
In fact, the most important thing any incoming governor 2027 ga-emere ndị Imo wụ having Forest guards and the entire forest enwere n'Imo State.
Forest guard.
Ma emeghie ihe na-ebe taa ga na-ebekwa echi. Lee otu esiri gbuo mma na nwa ya, a young hardworking woman na-ata ahụhụ ịzụlite this boy na hụrụ nga na ụmụnne ndị ọzọ, na-ata ahụhụ, na-agba ahịa bush, na-agba ahịa bush. Unu ma ihe wee gba ahịa bush? Unu ma ihe ndị na-agba ahịa bush mgbe ha ji apụ early morning 4 a.m., ha amapụla ka agba ahịa bush, ahịa ọha ji Ebe a na-ebu ma plantain, ma garị, ma akpụ, ma ihe ndị ọzọ, So that before chi na-ehore, ha alọtala n'ime ahịa ree ya.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́.
The next day ha gbakwa ahịa, gbakwa ahịa bush again.
Pẹ̀lẹ́.
Now look at how Fulani herdsmen wasted this young woman and the son.
Hey! Hey!
I will keep saying this and I will never stop saying it. Probably our people aghọtabe because o mebeghị gị, then ọ gbasara gị. Probably ya mee gị, ịghọta ihe anyị na-ekwu. Every community, every traditional ruler should raise forest guards. Guide your forest. Ọwụ taa ka m kwuwerie. I've been talking about this forest since 2021.
Àṣàbí, don't disturb
Ọwụ taa ka ndị a mewere ihe. I've been talking about raising forest guards, vigilantes ga na-awagharị n'ime ọhịa anyị since 2021 ruo today. Aka m na ofu okwu ahụ kpụ n'ọnụ 2021, aka m na-ekwukwu ya ruo today. Ndị Imo ada aghọta, traditional rulers ada aghọta, president generals ada aghọta, village heads ada aghọta. Unu lege governor anya n'ihu ka ọ bịa chekwa unu is a shame. I have said it. The government cannot protect you. Ịhụna police, they cannot protect you. Ịhụna army, they cannot protect you. You better protect yourself. Ịhụna ọhịa niile gbara unu okirikiri.
You better what? You better protect yourself. Nobody is there to protect Nigerians. Wọ́n ní kó gba village guard. Kí n sáré summarize nǹkan tí màá yẹn sọ. Or let me just do this to support it so mi ní waste time púpọ̀.
But the peace in this state is under assault. There's an attempt at ethnic cleansing in this state and, of course, in all the riverine states of Nigeria. We must resist it. We must stop it. Every one of us must rise up. The armed forces are not neutral. They collude. They collude. They collude with the armed bandits that kill people, kill Nigerians. They facilitate their movements. They cover them. If you are depending on the armed forces to stop the killings, you will all die one by one.
Wow. Baba Tinubu, hope you can hear that. Àtẹ̀yin tẹ́ ń wò mí, mo sọ pé gbogbo wa pátápátá la gbọ́ nǹkan tí TY Danjuma sọ. Kí n bẹ̀rẹ̀ níbi tó pin sí bẹ́ẹ̀, kí n tó wọnú pé mo fẹ́ explain fún yín. Ẹ lọ bá mi download Tap Tap Send, ẹ lọ promo code mi, Abiola TTS. Tẹ bá lò lẹ́yìn àkọ́kọ́, tẹ bá kọ́kọ́ fẹ́ ju owó sílé, kẹ́ lè bá a gba bonus. Gbogbo owó là ń ṣe, ẹ máa fi send owó lẹ́ni ìwẹ̀ tẹ bá wà sí Nàìjíríà. Àwa náà kúkú là ń ṣiṣẹ́ ta fi ń bọ́ àwọn tó wà nílé. TY Danjuma, he said this ọdún 6 sẹ́yìn tí máa ti sọ̀rọ̀ yìí nì. Ó láwọn military wọn ò lè gbà yín. Ok, àwọn military ò lè gbà wá. Àwọn Sunday Igboho tí wọ́n wá dìde pé àwọn lè gbà wá, wọ́n lè kọjú ẹ̀. Buhari ní kí wọ́n lọ mú wọn kúrò lẹ̀. Ẹjọ́ èèyàn mi tẹ̀ ń wò mí, kí nìyẹn túmọ̀ sí fún yín? Àwọn ológun tí wọ́n kó síbẹ̀, wọn ò lè gbà wá. Àwọn tó ń sọ pé àwọn lè gbà wá, pé àwọn tó, àwọn tó, àwọn ṣò bí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, Buhari ní kí wọ́n lọ gbé wọn pamọ́. Kò sí ẹni kan gbé wọn pamọ́ sáyé, ó ní kó pa wọ́n lápá sọ́run ni. Kélédùmarè tó bá wa yọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Now, Àdìsá wà lẹ́yìn odi. Bàbá Tinubu, ẹ ti débẹ̀ gẹ́gẹ́ bí olóṣèlú ọmọ Yorùbá. Kí ni Sunday Igboho sì ń ṣe lẹ́yìn odi? Ṣé kò pa wá tán ni? Ṣé kò pa wá tán ni? Everybody ló ń gba citizen Ghana. Tó bá lé wa níbi bí àmàpá máa lọ sí Ghana. Àgbàdúrà kan dé wa o, ṣùgbọ́n èmi, ọkàn mi máa sáré ṣí. Mi ò fẹ́ kíyàn ní mi lára kọ́bọ̀ báyìí, ìnira sílẹ̀ kan mi ò ń fẹ́, mi ò ń fẹ́ o. Oní green card ò kán o, ò bá ní citizen, wọ́n ti ń gbà àwọn èèyàn nísìnyí oríṣiríṣi. Kí ló dé? Sáwọ́ onílùú ni. Ó ní ìyá àtọmọ ní. According to what that man said, pẹ̀lú àwọn tó jẹ́ Igbo tí wọ́n translate ẹ̀ fún mi, wọ́n ní woman yẹn àgbẹ̀ ni, bí kó lọ sóko, kó gbé cassava, kó ṣe gàrí, kó ṣe gbá, kó ṣàwò, làwọn Fúlàní herdsmen gbé. Ṣé Fúlàní herdsmen wà bí Fúlàní ajínigbé? Terrorist ni wọ́n, kì í ṣe herdsmen. Herdsmen means àwọn tí wọ́n ń da ẹran. Ọ̀ka slash ẹ̀ pé Fúlàní herdsmen slash agbésùmọ̀mí, ajínigbé, ajínigbówó, ajínipa. Wọ́n ní wọ́n gbé woman yẹn, wọ́n wá béèrè 5 million owó ìtanràn. Ọ̀tọ̀ọ̀tọ̀ kọ́kọ́ gbé, wọ́n ní wọ́n tiẹ̀ kọ́kọ́ gbọ́ nǹkan kan, wọ́n tiẹ̀ kọ́kọ́ mọ bí how far ẹ̀. Later wọ́n padà pè wọ́n náà fẹ́ gba 5 million kan kọ́ ló fẹ́ gbà. Wọ́n ní wọ́n ná débẹ̀ ni, wọ́n fún wọn ní 5 million kọ́mọ ẹ̀ wá gbé lọ. Yéèyàn máa bí adúrú ọmọ ẹ̀ á lóun ò bí ọmọ géńdékùnrin. Ó gbé 5 million wọgbó, wọ́n tún mọ́ òun náà kalẹ̀. Kí ló dé? Wọ́n tún pè bí ṣé káwọn tún lọ ta létà ọ̀nà, ṣé káwọn tún lọ tọrọ bárà, káwọn tún wá owó míì sí? Èló lẹ tún fẹ́ gbà? Wọ́n fọwọ́ pa. Èló lẹ tún fẹ́ ká lọ wá? Kọ́ ló má yẹ ká kàgbákò, ká má ṣìrìn tọkọtọmọ, táyà tọmọ, tẹbí tará. Ẹni tá burú máa kàn tó máa kàn wá, kọ́ ló má jẹ́ kó kàn, kó má fa burú kàn wá náà. Àwọn ará àdúgbò wọ́n bọ́ sínú yílà yìí lo.
At the end of the day, òkú ìyá àtọmọ, wọ́n pa wọ́n lè lọ jù wọ́n sí títì. Irú eléyìí tó ṣẹlẹ̀, ta ni ò lè ṣẹlẹ̀ sí? Ta lẹni tí ò lè ṣẹlẹ̀ sí? Ká wá lọ sí ọ̀dọ̀ tiwa.
Ogunlọ́gọ̀ àwọn obìnrin ní ìlú Arárọ̀mí Ìbẹ̀ṣẹ̀ ni wọ́n jáde tí wọ́n fi ẹ̀hónú wọn hàn lórí bí Fúlàní ṣe ń dà wọ́n láàmú lórí oko wọn. So wọ́n jáde, wọ́n dìde lọ fẹ̀hónú wọn hàn fún kábíyèsí ọba ìlú Ìbẹ̀ṣẹ̀. Àwọn wọ̀nyí, àwọn rèé. Ẹ dúró, ṣe lè bá wa sọ̀rọ̀.
Ẹ̀yin tẹ náírà, wọ́n ní kẹ́ wá sọ̀rọ̀ o.
Wọ́n ní ẹ wá sí máa ń sọ̀rọ̀ o. Ìyá ọ̀rọ̀ kì bá wọn ní ẹ wá sọ̀rọ̀. Ìyá ọ̀rọ̀ kì bá. Ìyá ọ̀rọ̀ kì bá wọ́n ní ẹ wá sọ̀rọ̀.
A rí i pé ogunlọ́gọ̀ obìnrin ẹ̀ ń fi ẹ̀hónú yín wọ̀n jẹ́ lè sọ nǹkan tẹ́ tó ń dùn yín lọ́kàn tó ń ṣẹlẹ̀ gangan.
Ṣé ẹ rí bí mo ṣe wà? Ṣé bàbá mi á dáa fún yín, á yẹ yín. Àwọn obìnrin rèé o, wàhálà ti pọ̀ jù o. Arárọ̀mí o, bá mi gbé ọmọ tí mo bí sínú igbó o. Ibi tí wàhálà ìgbé pọ̀ dé, ọmọ yìí inú igbó ni mo bí sí. Yọ bá mi yọ kalẹ̀.
Ọmọ yìí ó ti dé, ó ti dé gbogbo.
Òun Fúlàní ń bọ̀ o, Fúlàní ń bọ̀ o, Fúlàní ń bọ̀ o, mo la fẹ́ gbà lóru. Mo bá mú ìyá ẹ̀ dìgẹ̀dìgẹ̀ ká lọ sá sínú àkàlóko. Àdókò bẹ́ẹ̀ báyìí ló nínú dé inú dé, mo ni mo fẹ́ gbà láago kan òru. Ó dà kò sí, bó bá jẹ́ lóòótọ́ àtòdodo, bó bá jẹ́ láàánú kan ni nǹkan ò ní ṣe é. Ngbọ́n máa tó bíi wákàtí kan lọ́mọ bá bọ́ okùn tá a fẹ́ fi dáwọ̀, mo bá má dà ká yọ apalára àkà ká gbẹ ká fi dáwọ̀. Omi tó wà lóko nídìí àká ni mo fi wẹ̀ fọmọ. Ó kà ti wálé ǹgbà tílẹ̀ mọ́, mo bá ní kó dúró lóko kí n wá wo abúlé, bóyá èrò á ti padà sábúlé. Bàbá ara àwọn èèyàn kọ̀ọ̀kan, bàbá padà wá sábúlé. Ọmọ ìyá bíi inú ogun Fúlàní ni o, tí Fúlàní ò jẹ́ àgbàdo o. Gbogbo àgbàdo, Gbogbo àgbàdo, ohun tí wọ́n ṣe fún wa nìyẹn o.
Ọ̀gànjọ́ òru láago kan òru.
Gbogbo ńlá o.
Kí Fúlàní má jọba lé wa lórí, àfẹ́ wọn mọ́. Wọ́n máa lọ. Àsìkò
Bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mo wà lórí oyún. Mo gbé àgbàdo, àgbàdo ẹ̀rùn tí mo gbìn pẹ̀lú oyún nínú, mo ṣá oko pẹ̀lú oyún nínú, àwọn màálù la jẹ. Ilá tí mo gbà, àwọn màálù jẹ gbogbo ẹ̀. Mo gbé òtí ní ẹ̀wà, àwọn màálù mọ̀bẹ, wọ́n sì bẹ gbogbo ẹ̀wà yẹn sílẹ̀. Ẹ wọ́n kọ́ náà sí ìwà wọ́n fẹ́ kí n máa tọrọ jẹ ní.
Ó dáa, kílẹ̀ kílẹ̀.
Yìí tẹ̀mí fẹ́ sọ.
Mo lọ pọn mi lódò, Fúlàní bá ní àǹtí wá kí n dóòbò fún ẹ pé kí ló jẹ́.
Yìí tẹ̀mí fẹ́ sọ, kí wọ́n jọ kí wọ́n gbà á lọ́wọ́ àwọn Fúlàní. Mo foyún sínú, mo fi dáko, àwọn Fúlàní wọ́n parí ẹ̀, gbogbo nǹkan ní wa ni wọ́n kó. A tún gbé gbàgùdù sóko, àwọn Fúlàní tún la bẹ̀rẹ̀ he nígbà tí wọ́n parí látán.
Ó dáa.
Kí wọ́n jọ ọpẹ́lọpẹ́ àwọn èèyàn mo fi ń jẹun lábúlé o.
Kí lẹ fẹ́ kí kábíyèsí ìlú Ìbẹ̀ṣẹ̀, kí lẹ fẹ́ kí wọ́n ṣe lórí ọ̀rọ̀? Ó dáa, ẹ lọ.
Fúlàní ò bá lọ bàbá yìí. Wọ́n lè gbé ọmọ láàárọ̀ mi lọ́dún yìí o. Fúlàní ti tún dẹ́yìn ìṣẹ̀gẹ̀ oríta tí wọ́n ti kọ́ máa tìyàwó débẹ̀. Kí ni wọ́n lọ fẹ́ gbìn tí kì í ṣe àwọn lọ́ fẹ́ jẹ́?
Ó dáa, ẹ lọ ṣe sùúrù. Àwọn gbogbo ẹ̀hónú tẹ́ fi wọ̀nyí, ó máa dọ́dọ̀ kábíyèsí, wọ́n dẹ̀ máa gbé ìgbésẹ̀ lé lórí. So ẹ jẹ́ ká fi sùúrù, ẹ jẹ́ ká fi tò. Láìpẹ́ àwọn náà máa gbọ́ gbogbo nǹkan tí à ń sọ yìí, wọ́n máa rí, wọ́n dẹ̀ máa so wọ́n máa gbé ìgbésẹ̀ lé lórí. Fúlàní ò ní disturb mọ́, wọn ò ní dà wá láàmú mọ́.
Kábíyèsí nìkan kọ́ ni ká jẹ́ kó dán, ẹ bá send ẹ̀ sórí íńtánẹ́ẹ̀tì.
Ó máa dé ọ̀dọ̀ àwọn ẹ ó máa.
Àwọn obìnrin alára mi ìyá la ń jẹ. Kẹ́ẹ̀gì omi ní ìsìn 500 lára kẹ́ẹ̀gì omi kan. Ìtọ́ màálù lẹ́nu láàárọ̀ mi. Kọ́ má jẹ́ ká kó fáírọ́ọ̀sì o.
Irú tèmi náà ṣe padà fún mẹ́jọ, màálù ló wá jẹ gbogbo ẹ̀. Ọmọ tí mò ń bá rà wọ́n yàrá ìṣòro
Ó.
Ó dáa, ẹ má bínú, ẹ má bínú. Ìgbésẹ̀ tó nípọn ó máa wáyé lórí ẹ̀ ní kíákíá. Ìgbésẹ̀ tó nípọn máa wáyé lórí ẹ̀. Ìgbésẹ̀ tó nípọn máa wáyé lórí ẹ̀ ní kíákíá. Ó dáa, ó dáa, ó dáa, ó dáa, ó dáa.
Mo bá gbára sí rántí fídíò.
Wait, so did you know that 95% of the Fulanis that you are seeing in your village, we always used to pay your traditional rulers before we landed into your village? But some of you guys don't know anything about it. But seriously, any Fulani that you can see in your village, or any Fulani that can spend like 1 to 3 or 5 months in your village, I swear to God, they used to pay your traditional rulers. So we used to pay them money before they will allow us to stay like 1 to 3 months in their places. But if like you just pass, they will not collect them. But if we will come and spend like 3 to 4 months, we must pay them. So I know some of you guys don't know about it. So we used to pay your traditional rulers. Serious about it. I know I see so many people are saying we are going around in the bushes that we did not own, which I say we used to pay for it. Ask your traditional rulers. I swear we used to pay them. If we will spend like 1 to 2 to 3 months, we'll go and find them. We'll give them money, they'll collect. Before we get back, we will stay. So stop saying we are going around with our cows in your bushes and we're not giving you guys anything, which it is wrong. We are paying. We are paying. I swear. Zam.
Ẹni tẹ́ bá wo show tí mo ṣe ní ọ̀sán ní àná, ẹ rí pé show yẹn mo play voice kan bẹ̀, fídíò ẹ wà níbí bíi tí Fúlàní wọ ibì kan tí wọ́n dá àwọn boys yẹn dúró. Kábíyèsí Ọlọ́run, àwọn kan sá lọ, ṣùgbọ́n ẹnìkan tọ́wọ́ bà bóyá ká mi ní lè ṣó fídíò yẹn fún yín, ṣùgbọ́n tó bá fẹ́ ẹ lè jẹ́ kí n mọ̀, tó bá fẹ́ fídíò náà.
Hello brother, ẹ kú ọ̀lẹ́ sà, ẹ kú ọjọ́ mẹ́ta, báwo lọ́dọ̀ yín? Wọ́n ẹ má bínú pé mi pí padà kọ sí yín, ẹ má bínú sí mi torí Ọlọ́run, ẹ kú ọlájúmọ́ ẹni. Bọ̀dá ẹ rí fídíò tí mo send sí yín, ìyàwó àbúrò mi kan ní Nàìjíríà, brọ́dà ẹ̀ tó wà lọ́wọ́, wọ́n ń pè bẹ̀ ní ọmọ ẹlẹ́ngẹ́, ibẹ̀ náà ti pa bọ̀bọ́ yìí níjẹrin o, ibẹ̀ náà ti pa bọ̀bọ́ yìí níjẹrin. Wọ́n ní ó lọ sọ́jà ni ó tó ń bọ̀, ó lọ tajà, ó ń bọ̀. Ó ní bó ṣe ń bọ̀ ní àwọn málà yẹn orí machine, ó dàbí ó ní machine, ó ń gbé machine lọ ni. Làwọn Fúlàní yẹn wọ́n dá lọ́nà, wọ́n dẹ̀ fún ní ìbọn lẹ́sẹ̀, ló wá dúró, wọ́n dá dúró kò dúró, wọ́n wá fún ní ìbọn lẹ́sẹ̀. Ó ní bó ṣe wá dúró, ó wá dúnbú ẹ̀. Wọ́n ní wọ́n tún wọ́n ní kó tó dúnbú ẹ̀, ní wọ́n ní wọ́n kí wọ́n bàǹpù ẹ̀. Àwọn ọjà tó tà ní wọ́n máa ń tún fóònù ṣe náà ní Ọ̀wọ̀ yẹn. Wọ́n ní wọ́n máa ń tún fóònù ṣe, àwọn owó tó wà lọ́wọ́ ẹ̀ àti ATM ẹ̀, wọ́n kó owó ẹ̀, wọ́n dẹ̀ tún ní kó pe PIN nọ́mbà set ẹ̀, àmì ATM ẹ̀. Ó ní ó pè é fún wọn, ó ní kó pè é pé àwọn máa fi lẹ̀, ó ní ó dẹ̀ pè é fún wọn. Bó ṣe pè é fún wọn, ó dẹ̀ mọ́ ọmọ lọ́mọ wọn gérí ẹ̀ tí ó dẹ̀ kó rí bẹ́ẹ̀. Ẹ̀ rí wọn nígbà tó máa fà á lọ fà á bọ̀ báyìí kékeré tó máa sọ̀rọ̀ tí ìlú yẹn wá ní àwọn Fúlàní yẹn lọ pa ọba wọn lọ́mọlẹ́ngẹ yẹn, pé wọ́n ní kó ní ọba yẹn ní kó kó èrú wọn kó kúrò ńbẹ̀. Wọ́n ní bó ṣe lọ ká ọba yẹn mọ́ lóru nìyẹn, tó dẹ̀ pa ọba yẹn sínú àbà yẹn tí ò dẹ̀ kó rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yẹn ó dùn mí fún wọn gan gidi, ó lágbára. So wọ́n ní mo ní kí n send ẹ̀ kẹ́yìn náà kẹ́ rí i pé ọ̀rọ̀ tá à ń sọ òun leléyìí o, ọ̀rọ̀ tá à ń sọ òun leléyìí o, kẹ́ gbó etú tó ń pa o, wọ́n ń pọba, wọ́n ń pa àwọn ará ìlú ẹ̀ tí ò dẹ̀ kó rí bẹ́ẹ̀. Tó bá ń sọ wọn ní kó fi wọ́n lẹ̀ pé wọ́n ìkọ́ni wa àwọn ń ṣèkọ́ o, kọ́lọ́run ṣàánú ni, wọ́n ń ṣèkọ́ rárá.
Ọmọlẹ́ngẹ́ nìyẹn. Fídíò ẹni tán gé orí ẹ̀ wà lọ́dọ̀ mi. Èmi sọ pé wọ́n tó bá ní ìdí ẹ̀, ọ̀dọ́ ni tó jí láàárọ̀ kùtùkùtù, tó kúrò nílé ẹ̀, tó wò pé òun ò ní ṣe yahoo jẹun, tó wò pé òun ò ní jalè jẹun, òun ò ní jiyàn gbé jẹun, tó gbìyànjú wípé tó kò bá ṣe lọ, òun á lọ máa tún fóònù ṣe ní títì àbí nígboro. Ó kò ń bí iṣẹ́, ó ń bọ̀, wọ́n dá dúró, wọ́n gba PIN ATM ẹ̀, wọ́n ti withdraw owó o. Wọ́n yọ orí ẹ̀ kúrò lọ́rùn ẹ̀ ni. Bí ìgbà tí èèyàn bá fẹ́ ṣòde, tí wọ́n pa àgbò kalẹ̀ àbí wọ́n pa màálù kalẹ̀, tí wọ́n wá dá orí yọ kúrò lára màálù, àbí tí wọ́n bá pa ẹran tó fẹ́ fi ṣe, bí wọ́n fẹ́ fi ṣòde, wọ́n á yọ orí kalẹ̀ kó tó máa bá ẹran ara tó kù lọ. Fídíò náà wà lọ́wọ́ mi bíbí. Nígbà tí wọ́n fa ọ̀bẹ yẹn yọ, báwo ni ọ̀bọ yẹn ṣe máa feel? Wọ́n dẹ̀ dá dùbúlẹ̀, wọ́n dẹ̀ ń dù bí ẹran. Èèyàn mélòó gangan gangan náà máa dú kí ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá kẹ́ tó dìde? Èèyàn mélòó gangan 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 náà máa dákilẹ̀, náà máa dú bí ẹran kẹ́yìn olórí yìí? This is the last chance fún yín láti kọ orúkọ yín bí bàbá Awólọ́wọ̀ ṣe kọ orúkọ ẹ̀. I wish Baba Awólọ́wọ̀ could have this kind of chance. Maybe he would have done more than what he did fún ilẹ̀ Yorùbá. Maybe he would have protect us more than this. 2035, 2099 lọ́kàn gbogbo yín àtọ́jú gbogbo yín wà. Wọ́n mú ọmọ ọlọ́mọ, wọ́n dù táìmù tán da dùbúlẹ̀ yẹn, á máa bẹ̀ wọ́n o. Ṣé wọ́n gbọ́? Ọba tó tún wá sọ̀rọ̀ pé ẹ ti pa ọmọ ìlú o, ẹ kúrò láàárín ìlú o. Wọ́n tún lọ bọ́ba, wọ́n tún pọ̀ba. Àbí kọ́ má bàa pa yín lẹ̀ ṣe sọ̀rọ̀, torí kọ́ má bàa pa yín lẹ̀ ṣe sọ̀rọ̀. Yẹ kí sáré sọ fún yín, ẹ̀yin bàbá wa, ẹ̀yin àgbààgbà wa, òwe àgbààgbà ilẹ̀ Yorùbá náà ni wípé ajédèjẹ kò kí ń jẹ iyọ̀ kan kó ṣíwọ́. Tó tó ṣe bí òwe o, ajíedéjẹ kò ní jẹ iyọ̀ kan láyé kó ṣíwọ́. A fẹ́ jẹ sí, a fẹ́ jẹ sí, a fẹ́ jẹ sí, a fẹ́ máa jẹ lọ, a fẹ́ máa jẹ lọ, a fẹ́ máa jẹ lọ ní. Táìmù tí wọ́n ń pa tálíkà yìí, tí òjòjò ń ṣe tálíkà, tó ń ṣe ìwọ̀fà, gbogbo ohun tẹ́ ń sọ ni wípé alákọ̀ọ́rí gbèsè ẹ̀dẹ́ mọ̀ pé sọ̀yẹ ẹ lè wọ́ tó bá ṣí ẹ̀ dọ́dọ̀ yín. Kíta lélẹ̀ tó ń sọ̀rọ̀ yìí, yìí táwọn ẹ̀ lọ́pọ̀ yìí, yìí tó ń ká lòlò, ta lélẹ̀? Ṣé lóyìnbó náà lélẹ̀ wà tó dàbí ọmọ ọ̀dọ́ ọlọ́kà yìí? That is all you will say. Ń tẹ́ máa sọ nìyẹn. Ṣùgbọ́n tó bá yá, òjò tó pa ìwọ̀fà tẹ́ ẹ̀ sọ pé alákọ̀ọ́rí gbèsè ẹ̀dẹ́, ọmọ olówó á padà ṣòjòjò yẹn. Bí ẹ máa wá rójú ráyè sọ pé kó rọ́jú kó bu ata sẹ́nu o, á ṣojú ẹ̀yìn àti Fúlàní tó bá pa tálíkà títí títí tí wọn ò bá tálíkà pamọ́, tí ẹ̀jẹ̀ ìpààyàn yẹn dẹ̀ ti wà ní ojú wọn, wọ́n á polówó náà, wọ́n á pọba, wọ́n á pa ìjòyè, wọ́n á pa mẹ̀kúnnù, wọ́n á pa bọ̀rọ̀kìnní, wọ́n á polóyè, wọ́n á pa anybody, pa èbù. Wọn ò rán yín iṣẹ́, wọn ò mọ̀ yín rí. Yìí tí ò bá wá lè gbé ọrùn ẹ̀ kalẹ̀ kó fi gba ọ̀bẹ nígbà yẹn, bóyá ẹ máa wá sá wá sílùú òyìnbó, ẹ wá jọ ìwà máa wá fa bọ́ níyẹn tí Trump bá ti ti border títí UK yìí, kí lórúkọ mi prime minister wọn, tí ò bá ti ti border, títí France ò bá ti ti border, gbogbo òlu pátá ni wọ́n ti ń lé àwọn people yìí.
Even Burkina Faso tó jẹ́ pé ẹlẹ́sìn kan náà jọ ni wọ́n, according to what they claim, even Burkina Faso, wọ́n lé wọn ní àmọ́ ibi tí wọ́n ti wà. Wọ́n ní Mali, wọ́n lé wọn Mali, wọ́n lé wọn kiri ní. Wọ́n ready láti gba ayé. They believe this is their time to settle down somewhere. They need to ìrìn òfò, ìrìn àgbákò táwọn bàbá bàbá wọn rìn. Wọ́n wò pé ó ti tó gẹ́ káwọn settle síbì kan. Bó náà máa settle sí? Ibo náà máa settle sí? Bó ló gbà àwọn tán lè settle sí? Níbo lẹ́yìn rí pé wọ́n lè settle sí? Wọ́n wá rí Nàìjíríà bẹ́ẹ̀ ni pé ibẹ̀ nìkan làwọn ti lè dú èèyàn lọ́rùn tí pẹ́ńkẹ́ ò dẹ̀ ní mì, tí nǹkan kan ò ní tẹ̀yìn ẹ̀ jáde. Wọ́n wá sọ Nàìjíríà di ibùgbé. Wọ́n pa anybody nípakúpa, wọ́n ń dára tó wù wọ́n fún anybody, wọ́n ń ṣe níṣe pé ta ni yóò mú mi, mo ṣe náà, ta ló máa mú mi? Kí lẹ rí sí nǹkan tó wà nílẹ̀, ọmọ Yorùbá? Kí lẹ rí sí nǹkan tó wà nílẹ̀? Ẹ jẹ́ kí n pàdé ní comment section. Opinions yín ó matters a lot. Kí ni next to do? Kí ló kù tá a máa ṣe táwọn tó ń pààyàn, tó ń pààyàn bíi ẹran tí wọn ò nípa gbọmọ Yorùbá tán, tí gbogbo wa ò ní joyè jápa, táwa tá a jápa, táwọn tó wọ́n ṣàwọn sọ di apartheid àbí kí náà pé irú ìtàn ṣe ní kí lorúkọ ẹ̀, ẹ̀hún South Africa? Tẹ̀pẹ́ àwọn yẹn ò lé àwọn èèyàn wa direct, wọn kó wọn sínú plane, wọ́n ń dáná sun wọn, wọ́n ń fọ́ wọn gí lórí. I rí many videos. Ṣọ́ lè pa àwọn ọmọ Amẹ́ríkà bẹ́ẹ̀? Now if there's anything bá bẹ̀rẹ̀ bí riot ní Nàìjíríà nsìn, wàá rí pé Igbo kò ní pa Ghana, kò ní pa ọmọ Sierra Leone, Yorùbá àtàwùsá ló máa target. Haúsá ò ní pa ọmọ Gambia, kò ní pa ọmọ Ghana tó ń kiri Ghana puff-puff, if there is anyone again. Yorùbá àti Igbo ló máa lé kiri. Likewise nílẹ̀ Yorùbá, lẹ́ni tí bá ṣẹlẹ̀, Igbo àti Haúsá ní Yorùbá máa lé kiri. Ṣé yẹn ò tí sọ fún yín pé there is no unity in Nigeria? We are not one, we are not united, we don't even love each other. We don't love each other and we never agree to love each other. Nigeria is just a business center created by the British. They invested on the Northerners. They make them more superior than other tribes in Nigeria. They merge us together in the name of a country. And where is the country? For how long do we continue this way? If I máa sọ̀rọ̀, in fact, mo lè sọ̀rọ̀ èyí tó bá pé fídíò yìí á fẹ́ wọ one hour because I just keep on thinking, for how long do we continue this way? Bàbá Tinubu yìí sẹ́yìn ẹ̀ tẹ́ wà nílùú òyìnbó, ẹ máa bọ̀ ní ilé ibo la fẹ́ wá, ṣá lè máa rí ilé náà ká fẹ́ wá sílé. Àwọn ọmọ àwọn olóṣèlú tó wà nílùú òyìnbó, mélòó ni wọn ló wálé wá gbé? If the olóṣèlú can be taking their children out of Nigeria, exporting them, yes, they are exporting their children, exporting their children abroad. Abẹ́mọ̀ pé ẹ̀ export àwọn ọmọ yìí ni, ẹ̀ export wọn ni wọ́n sá abroad, wọ́n á débẹ̀, no parental care, oríṣiríṣi oríṣiríṣi làwọn ọmọ yìí ń ṣe ń bẹ̀, and they will gbogbo mentality oríṣiríṣi wọ́n á ti import ẹ̀ sí wọn lórí. Ìyẹn ni wọ́n padà gbọ́ wá bá yín lé. Ẹ̀yin náà tiẹ̀ bẹ̀rù ọjọ́ alẹ́ yín. Ṣé culture wa jẹ́ nǹkan kan náà ni? Ọmọ tán tọ́ ní Nàìjíríà torí good parental care ní ayé ìgbà tí Nàìjíríà dá, tí wọ́n tọ́ lára èyí tẹ́wà tẹ́jọ́ lórí nísìn, ṣé bẹ́ẹ̀ lè ṣe lè ṣe ráwọn ọmọ tí yín tọ́ nísìn?
Àwọn tó wà ní Nàìjíríà tí wọ́n ti japa, ṣáwọn lè rán àwọn ọmọ tí wọ́n tọ́? Everybody wá ń sáká, wá ń sá kíjo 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 kíjo. Are you guys not even ashamed? Ẹ̀ tẹ́jọ́ lórí wa, ṣé ojú òtì yín ni? I think you guys should be ashamed. Bó ti yẹ kékeré báyìí pé wọ́n náà fẹ́ lé àwọn ọmọ yín wálé, àti ẹni tó fẹ́ deport, ó dẹ̀ gun òkè níbi ní airport, ó dẹ̀ fò bọ́lẹ̀, ó dẹ̀ para ẹ̀. Àwọn èèyàn ń gun upstairs, wọ́n para wọn. Not this Trump administration o. Fídíò yẹn ó wà online gbogbo last year, last 2 years. Ìkọ̀kọ̀ tó máa padà sí Nàìjíríà, tó ń fẹ́ kàn kú sí bíbí. Ayé ìjà Ukraine àti Russia tó àìṣẹ̀ bẹ̀rẹ̀ ń gbà yẹn, wọ́n sọ wípé ọmọ náà pé tó bá fẹ́ wá jà, tó fẹ́ wá jà ní Ukraine, wọ́n á fún ní citizenship. Many people, Nigerians are applying. Àtẹni tí ò mọ̀ tó kó bọ́n wà, kóun tiẹ̀ débẹ̀, tó bá pa òun, èlòmí lòun òun gbà kó kú má sùn sí Nàìjíríà. Ọkẹ lómi ni, ah, ọkẹ o, tó bá débẹ̀, tó bá tiẹ̀ wọ́n á di citizenship, wọ́n á di citizen. Ogun yẹn ni ò tí kú òun lẹ́dìí sí. Later wọn kàn máa sanwó. Àwọn kan wá owó, wọ́n sanwó. Mo kàn wá fẹ́ sọ fún yín ni, ọlọ́mọ ẹ̀ka rí Nàìjíríà àti ìlú kan ń ja ogun. Many ọmọ Nàìjíríà ló máa dojú ìbọn kọ Nàìjíríà, because many tó di aráàlú tó ń bá Nàìjíríà jà yẹn, ó rò pé ẹ̀yin ìjọba ilẹ̀ sọ òun di ará báyìí ló máa fi mú yín. Mo fẹ́ bèrè lọ́wọ́ yín, do you think ẹ máa oppress wa forever? No, mo kàn ń bè pé ṣe ẹ think. Ẹ má bínú, fídíò tó fi pa ọmọ yẹn lọ́wọ́ mi tẹ̀. Ẹ ṣọ́kọ̀ ẹ máa oppress wa forever forever, tá a ní bọ́ lọ́wọ́ yín? No, mo a ní bọ́, a kò máa wà lọ́wọ́ yín for life. Ṣe sure? Yorùbáwùyí lórúkọ mi. Kí ló opinion tí yín? Ẹ bá mi kọ sí comment section, ẹ bá mi tẹ thumb up lórí show yìí, ẹ bá mi share fún everybody. If you are coming across this page for the first time, Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí lèmi ń jẹ́. I am the one and only Akalolu of Yorùbá land. Adáwọn ilẹ̀ Yorùbá, ọmọ ìjọmọ lọ yóò lóye tí òpè méjì abẹni ọmọ òṣè pààrọ̀. Ẹni tó máa pààrọ̀ tí wọ́n máa déwájú federal government tó máa sign ẹ̀, ó máa déwájú Elédùmarè. Ìyẹn ló sọ pé á kú 99 times 99 times 99 times years, tó bá padà wá sáyé kó wá di mẹ̀túsẹ́là. Ẹ wo ànírín gbé sọnù bí òṣì bí ọmọ. We rugged. In anything, anything, we are here. Ẹ̀yin èèyàn mi, I don't want to go there. I just don't want to go there. Thank you. See you on my next show. If you are in America, please stay safe. Yes, stay safe. Yes, stay my heart is with every one of us. Stay safe. See you on my next show. Thank you. Bye bye. Ó dàbọ̀.